Ẹ káàbọ̀. Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Yorùbá bọ̀, wọ́n wí pé ẹ̀ṣẹ̀ ìdédé ṣẹ́. Rírí tẹ́ rí wa lónìí kò dédé wáyé. Àmọ́ mo fẹ́ kí ẹ ṣí ọkàn yín payá, kí ẹ̀mí mímọ́ lè ṣe iṣẹ́ àṣepé nínú ayé gbogbo wa. Mo rántí ńgbà mo fẹ́ gbéyàwó, wọ́n ní kí n jẹ́jẹ̀ẹ́ níwájú Ọlọ́run, níwájú òbí, ẹbí àti àwọn ọ̀rẹ́ tó wà ńbẹ̀. Èmi náà bá dìde dúró láàrin ọ̀pọ̀ èèyàn, mo dáhùn lóhùn goro, ẹ mọ̀ bí ẹni tífẹ̀ẹ́ ti gbọ́kàn rẹ̀. Mo ní mo fẹ́ ẹ. Látìgbà náà, mo lè jẹ́rìí wípé Ọlọ́run dára sí wa nínú ìrìn àjò náà. Ní ti ìfẹ́, ayọ̀, àtẹ̀kọ́ nípa àdáríjì, ìrìn àjò yìí ń dùn sí ni lójoojúmọ́. Bákan náà lórí tí a bá fi ìgbàgbọ́ wa sínú Jésù Kristi Olúwa. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọ́n ṣe ń ṣe àgbéyẹ̀wò ìgbé ayé ìfaraẹnijì èyí tí Pọ́ọ̀lù Àpọ́stélì fún Kristi.
Nípa ọkùnrin yìí náà la sì ń sọ nípa rẹ̀, Pọ́ọ̀lù. Èrèdí tá a sì fi mú ọkùnrin yìí wá gẹ́gẹ́ bí àpẹẹrẹ, gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, nítorí pé òun fúnra rẹ̀ tiẹ̀ sọ wípé Bàbá ní ọ̀run, Ọlọ́run lọ́run, ó ti yan òun gẹ́gẹ́ bí àpẹẹrẹ, gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ìlànà tí ó lè jẹ́ àpẹẹrẹ fún àwọn ẹlòmíràn. Ẹ̀yin ẹ wo Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 12, ó ní mo dúpẹ́ lọ́wọ́ Kristi Jésù, ẹni tí ó fún mi ní agbára, ẹni tí ó fún mi ní agbára. Èmi fúnra mi, mo bojú wẹ̀yìn, mo wo ìgbé ayé tí mò ń gbé, mo bojú wẹ̀yìn, mo wo ọ̀nà tí mò ń rìn, mo bojú wẹ̀yìn, mo rántí àwọn ẹgbẹ́ tí mò ń kó papọ̀ pẹ̀lú tẹ́lẹ̀, mo wo ìgbé ayé tí ò níran, tí ò lété, tí ò ní lè pàtẹ̀yìnwá. Ṣùgbọ́n nísinsìnyí mo wá ń dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi, ẹni tí ó fún mi ní agbára, àní nítorí tí ó kà mí sí olóòótọ́ ní yíyàn mí sí iṣẹ́ ìránṣẹ́. N ò ronú nípa eléyìí tẹ́lẹ̀, n ò ronú nípa rẹ̀, ṣùgbọ́n nísinsìnyí ohun tí mò ń ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, iṣẹ́ yìí, iṣẹ́ ìránṣẹ́ yìí, àpẹẹrẹ yìí kò wá sínú ọkàn mi rárá rárá tẹ́lẹ̀. Ohun tó ò tí ì ronú nípa rẹ̀, ìlépa tó rò, àṣeyọrí tó lérò tẹ́lẹ̀, àkókò rẹ̀ ti dé wà ní ọ̀nà ọ̀tun tó rò nípa rẹ̀ tẹ́lẹ̀, ọ̀nà ọ̀tun yìí ó ti dé báyìí. Iṣẹ́kíṣẹ́ tó wù kó fẹ́ ṣe, iṣẹ́ ìránṣẹ́ tó wù kó mọ̀ wà, àṣeyọrí tó wù kó ti ní, ohun tó ò tí ì rò tẹ́lẹ̀, ohun tó Ọlọ́run ti ní lọ́kàn láti fi fún ọ àti tí ọ̀run mú bọ̀ wá sí ọ̀dọ̀ rẹ. Ó ní Ọlọ́run yóò sì mú kó o yẹ. Wàá sọ wípé bẹ́ẹ̀ ni Olúwa, máa bọ̀, mo ṣe tán, mo fàyè mi fún ọ. Olúwa, yí ayé mi padà pátápátá, Olúwa yí mi padà. Nígbà náà Olúwa yóò wá dáwọ́lé ọlọ́tìlò ohun gbogbo tó dá ọ fún láti ṣe. Ó lè dàbẹ́ pé kò ṣeé ṣe nísinsìnyí, ó lè dàbẹ́ pé ṣé mo lè tàbí bẹ́ẹ̀ ni mo lè ṣe, bẹ́ẹ̀ ni mo lè ṣe, ṣé mo lè ṣe, bẹ́ẹ̀ ni mo lè ṣe, ṣé mo lè, bẹ́ẹ̀ ni mo lè ṣe, bẹ́ẹ̀ ni mo ṣe, ṣé mo gbọ́dọ̀, bẹ́ẹ̀ ni mo gbọ́dọ̀, mo gbọ́dọ̀ ṣe, mo sì lè ṣe, n ó sì ṣe, yóò sì ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ sí i, ó wí pé mò ń dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi. Kàn sọ pé mò ń dúpẹ́ lọ́wọ́ mo mọ̀ jọ lóríire, mo dúpẹ́ torí ìràwọ̀ mi, mo dúpẹ́ ló ti rí irú ẹni tí mo jẹ́, ìràwọ̀ mi tàn rárá. Pé kò sọ bẹ́ẹ̀, kò sọ pé mo dúpẹ́ lọ́wọ́ òrìṣà mi. Àwọn èèyàn kan lérò wípé òrìṣà wọn, àwọn kan sọ wípé mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹgbẹ́ mi, àwọn mìíràn sọ pé mo dúpẹ́ nítorí wípé mo jẹ́ olóríire. Gbogbo yẹn ò lè ṣiṣẹ́, gbogbo nǹkan wọ̀nyẹn kò lè mú ìyípadà àti iṣẹ́ ìyanu wá sínú ayé rẹ. Ṣùgbọ́n nǹkan tí ó mú iṣẹ́ ìyanu wá sínú ayé rẹ òun ni pé mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó fún mi ní agbára, àní Jésù Kristi. Yóò fún ọ ní agbára, yóò fún ọ ní ipá, yóò yí ayé rẹ padà. Ẹ wo ẹsẹ̀ 13, ó rántí ìgbé ayé àtẹ̀yìnwá rẹ̀. Ó ní bí mo tilẹ̀ jẹ́ asọ̀rọ̀ òdì lẹ́ẹ̀kan rí, lẹ́ẹ̀kan rí, lẹ́ẹ̀kan rí látẹ̀yìnwá, asọ̀rọ̀ òdì látẹ̀yìnwá. Mo gbàdúrà wípé ìgbé ayé àtẹ̀yìnwá rẹ yóò di ohun tó ti ré kọjá o. Ohun gbogbo tó o ti ṣe látẹ̀yìnwá yóò di àtàná. Gbogbo ẹgbẹ́ búburú tó ti ń tẹ̀lé tẹ́lẹ̀ yóò di ohun àtẹ̀yìnwá.
Oore ọ̀fẹ́ tó ò tí ì ní, ẹkún tó ò tí ì sun yóò tó ti sun yóò dohun àtẹ̀yìnwá. Àkókò ọ̀tun bẹ̀rẹ̀ nínú ayé mi, ìgbà ọ̀tun ìsinsìnyí bẹ̀rẹ̀, ayọ̀ ọ̀tun, ìdùnnú ọ̀tun, okun ọ̀tun, ìmọ̀ òye ìmọ̀ ọ̀tun. Ohun rere yóò ṣẹlẹ̀ tí ó fagilé ohun búburú àtẹ̀yìnwá lórúkọ Jésù. Ó ní bí mo tilẹ̀ jẹ́ asọ̀rọ̀ òdì lẹ́ẹ̀kan rí lẹ́ẹ̀kan rí látẹ̀yìnwá, ó ní ìgbà ayé mi mo pín sí ipa mẹ́ta: ṣáájú, lọ́wọ́lọ́wọ́ báyìí àti ọjọ́ iwájú. Ó wí pé ohun tí mò ń fẹ́ kí Olúwa kó ṣe, ohun tí Olúwa sì ti ṣe fún mi, ó ní wípé ó mú gbogbo ohun àtẹ̀yìnwá, gbogbo ohun àtẹ̀yìnwá yẹn pátápátá tó jẹ tó fẹ́ payé mi run, tó fẹ́ báyé mi jẹ́, gbogbo àwọn nǹkan tó ń dè mí mọ́lẹ̀ látẹ̀yìnwá, gbogbo àwọn kan tó pé tí mo bá rántí rẹ̀ màá sọ pé kí ni mò ń gbé fún, kí ni mò ń ṣiṣẹ́ fún. Olúwa kó gbogbo rẹ̀ jọ papọ̀, ó dẹ̀ wá fi sí àtẹ̀yìnwá, kó dẹ̀ ní wá sínú ayé mi mọ́. Báyìí lọ́wọ́lọ́wọ́ tí ìsinsìnyí, ìsinsìnyí tó mọ́ gaara, ìsinsìnyí tó lógo, àkókò yìí tó mọ́ gaara. Ó sọ pé mo tó wá lọ́jọ́ iwájú, ọjọ́ iwájú mi ó sàn ju àkókò yìí gan lọ. Ọjọ́ ọ̀la mi ó ga ju àkókò mi ìsinsìnyí lọ. Bẹ́ẹ̀ ni yóò rí nínú ayé rẹ lórúkọ Jésù.
Gẹ́gẹ́ bí ìrìn àjò ìgbéyàwó, a ti bẹ̀rẹ̀ pẹ̀lú Kristi. Tí o bá sì ti fi ayé rẹ fún un ní tòótọ́, ìwọ náà ti bẹ̀rẹ̀ sí ní jẹ ìgbádùn ayọ̀ àti àlàáfíà.
Sọ fún Olúwa, sọ fún Olúwa, Olúwa, èmi nìyí, èmi nìyí, èmi nìyí. Mú ìyípadà yìí kó ṣẹlẹ̀ nínú ayé mi. Mo fún ọ láǹfààní ẹ̀, mo fún ọ lórí ẹ̀tọ́ yẹn, mo fún ọ ní ẹ̀tọ́ pé kó o ṣiṣẹ́ ìyanu yìí nínú ayé mi láìsí ìdíwọ́. Kó o wá sẹ́bùrú ọ̀nà mi, kó o tún ayé mi ṣe. Èyí yóò mú ìyípadà dé. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, Bàbá, ní orúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ẹnì kọ̀ọ̀kan, ọkùnrin, obìnrin, ọ̀dọ́ àti àgbà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn yín fún wọn. Olúwa, mo gbàdúrà wípé kẹ́ ẹ dá sí ọ̀ràn ayé wọn, àní láti ìsinsìnyí lọ ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé iṣẹ́ ìyanu tí wọn ò lérò, ìdáríjì yóò tọ́ olúkúlùkù wá. Ẹ ṣe ìlérí wípé ẹ ó mú gbogbo ẹ̀ṣẹ̀ wọn kúrò. Olúwa, mo gbàdúrà wípé látinú ọkàn wọn wá, ẹ mú gbogbo àìṣedéédéé wọn kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣeun yín yóò tọ́ olúkúlùkù wá. Jẹ́ kí wọ́n mọ̀, ẹ jẹ́ kán mọ̀ pé ẹ ti fọwọ́ kàn wọ́n, ẹ ti yí wọn padà, àti pé láti wákàtí yìí lọ, ohun gbogbo kò ní rí bákan náà mọ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ torí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ọ lẹ́nu. Na ọwọ́ yẹn sókè. Bàbá, àtọ̀yìn wá, ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó sì ń fẹ́ kí gbogbo àwọn ọmọ rẹ̀ níbi gbogbo lókólókò tó ti tẹ́ ẹ ti dáàmú béèrè Olúwa pé lálẹ́ yìí ẹ fọwọ́ kan olókólókò láì yọ ẹnikẹ́ni sílẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà, bóyá àìsàn yẹn kéré tàbó tóbi, bóyá jẹ́ tí ò gbóògùn tàbọ̀ jẹ́ tó ṣe é wòsàn, Olúwa, mo gbàdúrà pé lálẹ́ yìí ní iwájú yín agbára gbọ́dọ̀ wà níbẹ̀, agbára tó ń farahàn, ìfarahàn ìwòsàn, ìfarahàn ìdáǹdè. Olúwa, ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ẹ jẹ́ kí ayọ̀ ìwòsàn kó wà, ayọ̀ iṣẹ́ ìyanu, ayọ̀ ìdáǹdè, gbogbo ẹnìkọ̀ọ̀kan ní pàtó, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ohunkóhun tó bá yẹ láti ṣe tún tún ṣe, ẹ tún wọn ṣe. Ohunkóhun tó bá yẹ láti fọwọ́ kàn, ẹ fọwọ́ kàn wọ́n. Ohun gbogbo tó ń fa ìrora, ẹ mú wọn kúrò. Gbogbo àìsàn, orúkọ kórúkọ tó kò mọ̀ jẹ́ ìṣòro tó ti pẹ́ tàbí tó ṣẹ̀ṣẹ̀ dé bẹ́ẹ̀ láìpẹ́, Olúwa, mo gbàdúrà pé nísinsìnyí ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ ẹ mú gbogbo wọn ní ara dá lórúkọ Jésù. Fún olókólókò, fún gbogbo ènìyàn, ẹ fi ìdí iṣẹ́ ìyanu yìí múlẹ̀, ẹ fi ìdí ìwòsàn yìí múlẹ̀. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa ti ṣe.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Yeah. That's good.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.